Hello, mo kíwákíwá, mo kíwákíwá o, gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́ tí ń gbọ́ mi àbí tẹ́ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kowó Èkókòkò ni mò ń jẹ́. Ah, ẹ̀yin ìran Yorùbá, ó ti fẹ́ ṣẹlẹ̀ o. Ah, Yorùbá Nation ló fẹ́ kógun jàlú Ìgbòho, ló fẹ́ dáná sunlé yín, ẹ kíní kan kíní kan. Ẹ jọ, ọ̀rọ̀ tó wá fẹ́ gbé tó bẹ́ sílẹ̀ báyìí sìn kò kan Yorùbá Nation, kò padà wàláì, kò padà kan Ìgbòho. Ẹni tó gbẹ́ kòtò kò padà gbẹ̀jì, ẹni tó kó sínú ẹ̀. Ah, eléyìí máa yí rọ́tì mọ́ bẹ́ẹ̀ ni. Wàhálà, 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 importable voice. Wàá ní kí lẹjọ́ mi ya tó tónu. Ó tí ì gbọ́ ni, ó gbọ́, ó kọ fọkàn sí ni. Ọ̀la Sunday yìí, kí ni date ní? 5, 6 or something. Ọ̀la ṣá, òun ló máa pé a week ṣangiliti tí President Bola Ahmed Tinubu tí wọ́n fún àwọn ará Niger kí wọ́n dá president tán gbé pamọ́, kán gbé dá padà síbẹ̀. Àwọn ará Niger ti sọ̀rọ̀ síta o, wọ́n láwọn ò ṣe bẹ́ẹ̀ o, wọ́n ní bó ṣe ń lọ ẹni kó ṣe máa lọ o. A sì gbọ́ wípé àwọn President P, ó ti yé eyín bá ṣe máa lo slang yẹn nìyẹn, President P láti ìlú ṣíà, wọ́n ti wà pẹ̀lú wọn, wọ́n ti tì wọ́n lẹ́yìn. A sì ti gbé pé àwọn other countries kankan náà wọ́n ti ń tì wọ́n lẹ́yìn. As a matter of fact, níbi tí ọ̀rọ̀ ń dé dúró báyìí, Áfíríkà ti ń pín. Áfíríkà ti ń ṣe kí ni? Áfíríkà mà ti ń pín. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ tá a jọ ń sọ̀rọ̀ yìí, ó ti pín sí méjì. Àwọn Africa countries kan wọ́n ti support Niger, Niger náà bá lọ. Àwọn Africa country míì, wọ́n ní France àti USA, àwọn wà lábẹ́ wọn, àwọn gbà sí wọn lẹ́nu. Kí ló wá kan USA àti France gan nínú matter tó wá deep, tó dogun, tó dọdẹ báyìí? Ṣé yìí ni Niger ni? Tipẹ́tipẹ́ láìmọye ọdún, bóyá o ò tí gbọ́, Niger wọ́n ní gold tó bá dẹ́sì, wọ́n ní àìmọye àwọn mineral resources, wọ́n lé ó dẹ̀ pọ́n àwọn náà ní epo àbí wọ́n ní uranium, one of the most expensive mineral resources on earth, especially tí wọ́n fi ń generate, tó fi ń ṣe electricity supply non-stop gbogbo ẹ̀. Ṣé ẹ mọ̀ wípé, kí sáré ṣe àwọn àlàyé kékeré fún yín? Tipẹ́tipẹ́, some years ago, ní àwọn African leaders tí wọ́n jókòó pé òkè nípa electricity, wọ́n form Kainji Dam pé òkè o, mọ ìform ẹ̀ kí other Africa míì kí àwọn má gbìyànjú láti lọ form another dam, but from that dam, kí Nàìjíríà, àwọn African neighboring country tó surround Nàìjíríà, kí Nàìjíríà government, àwa ni ká máa supply wọn ní epo. Ọ̀pọ̀lọpọ̀ wa tí a ti ń gbọ́ story yìí tipẹ́tipẹ́ pé ah, Nàìjíríà òun ló supply Ghana, òun ló supply Kútọ́nù, òun ló supply Niger ní electricity, ṣé dandan ni ká ṣe kíní kan ṣe? It was an agreement some years back, but on that agreement ní ọdún náà lọ́hùn-ún, wọ́n jọ agree pé kí wọ́n má build another dam, ṣùgbọ́n after some years, àwọn Niger padà lọ build dam tiwọn. Ní ọdún tí wọ́n lọ ṣe kinní yẹn, ó yẹ kí Nàìjíríà and some other country, especially ECOWAS, gbogbo wọn, kí wọ́n pe Niger, kí wọ́n kàn béèrè kí wọ́n rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́. Títí di èní, kò sí anybody tó sọ̀rọ̀ lọ́bẹ̀ ìyẹn kìíní àbí kejì ẹni wọn jẹ́ ń tún gbé ẹ débẹ̀. Bàbá Tinubu apariwo títí títí wípé ipò tẹ́lẹ̀ ń lọ yìí, ó máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtíyèlé. Ọ̀pọ̀lọpọ̀ Yorùbá, gbogbo wa Yorùbá ní ṣá bẹ̀rẹ̀ sí ní pariwo. Mo rántí gbogbo bá ṣe ń pariwo, tá à ń ṣe rally, tá à ń ṣe show, ṣe everything. Ẹ má ṣe, ẹ má. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá lẹ sọ wípé ayé tí bàbá Tinubu, alátakò wọn la jẹ́. Mo rò wípé àsìkò tá a wá jọ wà yí báyìí, àti ìwọ tó sọ bẹ́ẹ̀ àti àwa, ṣé ti wá rí wípé àtiwọ àtèmi kò sílè tó jẹ́ alátakò fún Tinubu. Tún wá jókòó kó wò ó, àbó tí ìjókòó kó ronú lọ́bẹ̀ ni.
Kí ló dé tó ṣe jẹ́ wípé àwọn Niger wọ́n ń dúró kí another regime kó take over kí wọ́n tó hijack ìjọba lọ́wọ́ Bazoum? Àbí kí lorúkọ president yẹn? Mi ti ẹ̀ ní trace kò mi máa ń gbàgbé. Ṣebí kí ló dé ìyà kan ló ń jẹ wọ́n tí wọ́n ní president yẹn o, ó ń ṣe everything, gbogbo mineral resources wọn lọ́dọ̀ country F. Ó yẹ kó ti yé yín. Ìwọ tó bá dẹ̀ ní kò yé ẹ, tó sọ pé dára bùkẹ́, ìwọ tún ní eléyìí tó sọ ìsọ̀rọ̀ dáadáa, ìwọ náà ní oore ọ̀fẹ́ lórí YouTube àbí Facebook ẹ, ìwọ lè ṣerú fídíò ìbáyìí kí wọ́n sọ ọ́ dáadáa bẹ́ẹ̀, kò sí wàhálà. Wàhálà ìbò bá ṣe gan tó jù sí mi máa bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀ mi níwọ̀nba tèmi tí mo lè fi ṣàlàyé ẹ̀ òun lélẹ́yìí. Wọ́n ní president wọn ní Niger, ó ń kó gbogbo nǹkan wọn tó yẹ kí wọ́n fi káwọn aráàlú kí wọ́n fi máa be happy, kán fi máa jẹ́ èèyàn, wọ́n fi ń service country F. Kí ló wá kan country F àti country SA lórí ọ̀rọ̀ tó wà lẹ̀ tó dogun tó wá di pé ẹ fẹ́ máa sọ pé ẹ fẹ́ wá jagun? Ibi tí mò ń lọ sẹ́, àní kí ló dé? Kì í ṣe wípé ìyà yẹn ṣẹ̀ṣẹ̀ ń jẹ àwọn Nigerians, Nigerian ti sọ̀rọ̀ gbogbo ẹ̀ ní nínú náà. Ṣé èní ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé ìyà ń jẹ wọ́n láti iye ọdún tó ti pẹ́? Ìyà òbítíbitì. Ǹjẹ́ o fẹ́ mọ ìwọ àtẹ̀mí ò ní fẹ́ mọ òbítíbitì owó burúkú burúkú tí president, ex-president Buhari tí wọn ò rún àfún ẹ̀ sí Nàìjíríà? Owó burúkú, gbogbo owó tó yẹ kí president fi kó fi build, kó fi create more jobs, ṣe many things fún Nigerians. Ǹjẹ́ o mọ̀ wípé Niger yẹn ni President Buhari ń kó lọ torí pé wọ́n bá wọn tó ń bẹ̀ ibẹ̀? Ṣé o ti sáré gbàgbé pé wọ́n gba contract tí wọ́n run pipe láti Nàìjíríà lọ Niger? Àbó ti gbàgbé ńgbà tí gbogbo wa ń pariwo ni pé ìwé làbọ̀rọ̀ run pipe láti Nàìjíríà lọ Niger? Àní kí ló dé tí àwọn Niger ò gbàjọba, àmì kán gbàjọba lọ́wọ́ president wọn ní ìgbà tí President Buhari wà ń bẹ as a president, active president? Kí ló dé tán dúró kí another tribe kó débẹ̀? Kí ni bàbá Tinubu débẹ̀ fún báyìí? Àbẹ́ẹ̀rí pé kò pẹ́ síra wọn ni bàbá Tinubu. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Pipe tí ìwọ àtèmi wá pariwo wípé president, ex-president Buhari wọ́n ràn láti Nàìjíríà ó di Niger. Ọmọ ìwọ tó bá wo ṣó dára, wàá rántí wípé mo máa ń sọ, mo sọ dáadáa ni wípé ní ìgbà tí àwọn Russia àti Ukraine tí wọ́n ń jà, ṣé àwọn ipá àwọn European country wọ́n sanction President Putin, òun ló supply Europe ní natural gas àti many other things. Wọ́n yẹ sanction báyìí, gbogbo nǹkan tó ń rà látọ̀dọ̀ Russia, wọ́n fi gido sílẹ̀. Ibi tó ti kan Nàìjíríà nìyẹn. Mo ti sọ kínní fún yín rí pé Nigeria government ti supply Europe ní natural gas. Now kó lè mọ̀ wípé ogun tí ó fẹ́ ṣẹlẹ̀ láti ọ̀la lọ, bí àwọn ò tí ì gbọ́, 7 days yẹn sẹ́ẹ̀, mo ti sọ lẹ́ẹ̀kan, màá tó tún sọ, 7 days tí President Tinubu tán láwọn jẹ́ chairman of ECOWAS. Why tó ṣe jẹ́ pé President Tinubu òun ni wọ́n fi ṣe chairman ECOWAS? Ṣé kò sí president tó ti jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà bẹ́ẹ̀ tó yẹ kí wọ́n fi ṣe, tó ṣe jẹ́ new president tó ṣẹ̀ sọ ẹ̀yìn òun ni wọ́n fi ṣe síbẹ̀? Bàbá, ẹ má má ṣe torí pé ẹ fẹ́ favour France àti USA. Hey, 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 ẹ̀yin tẹ́ ẹ bá mọ bàbá Tinubu, ẹ bá wọn sọ̀rọ̀. Báwo lèèyàn mẹ́ta ṣe fẹ́ dúró ní méjì méjì báyìí o? Ọba rán ni níṣẹ́, odò ọba kún, iṣẹ́ ọba ò ṣe é má jẹ́, odò ọba ò ṣe é rọ́lù. Bàbá Tinubu, ohun tẹ́ ẹ wá lẹ padà gbà o, torí ibi tẹ́ ẹ lọ yìí wà láì kò sí nǹkan tó yẹ kẹ́ lọ ṣe ń bẹ́ẹ̀. Gbogbo nǹkan kan lèèyàn wálé ayé ní. Bí mo ṣe ń ṣàlàyé lọ, láti alẹ́ ọ̀la báyìí, wàá ti gbọ́ dáadáa pé gbogbo àwọn military, everything ti Nàìjíríà, bàbá ti pè wọ́n, Ó ti ní kán lọ dúró. Ṣé Sókótó náà wà báyìí border? Kódà Nàìjíríà, bàbá Tinubu ti ní kí wọ́n stop electricity ti Niger, wọ́n ti cut ẹ̀ off. Bí mo ṣe ń bẹ̀ sọ̀rọ̀ ẹ̀ báyìí, gbogbo border Nàìjíríà àti Niger ó ti closed. Bàbá Tinubu gbé àwọn adarí lọ, wọ́n gbé wọn dìde kán lọ sit pẹ̀lú àwọn ará Niger pé kí wọ́n bá wọn sọ̀rọ̀ tètè tètè, kí wọ́n má jẹ́ kí ogun ó ṣẹlẹ̀. Àwọn wo lára àwọn tí bàbá Tinubu gbé lọ? Wọ́n gbé Sultan of Sokoto, wọ́n gbé ex of head of state Abdulsalam, bàbá Abdulsalam. Èmi wá ń wò, kí ló dé tí bàbá Tinubu tí ẹ ò gbé ex-president gangan Buhari? Because gbogbo tó ṣẹlẹ̀ nínú Niger lẹ́nìí, ṣé ẹ fẹ́ sọ pé bàbá Buhari wọn mọ nǹkan kan pa? Àní kí ló dé tán dúró kí Buhari ṣe term tiẹ̀ tán kan tó wá bẹ̀rẹ̀ èyí tán bẹ̀rẹ̀ yìí? Kí ló dé tí wọn ò ṣe nígbà tí bàbá Buhari, tí President Buhari wà bẹ́ẹ̀? Èmi rò wípé President Tinubu, President Buhari ló yẹ ká tì síwájú kó máa lọ báyìí, ká ní kó lọ bá, torí pé yín Yorùbá lẹ lọ lẹ́bọ̀ tẹ́ ní ọmọ náà là ń rán síná. Ṣèbí Buhari ló yẹ ká fi síwájú, ká wá fi Sókótó tẹ̀lé, ká fi Abdulsalam. Anyway, ẹ̀yin bàbá Tinubu, ẹ̀yin lẹ mọ reason why tẹ́ ẹ̀ ṣe involve Buhari, because Buhari gangan ló yẹ ká gbé dìde, òun gan ló yẹ ká handle case yẹn fún, kó ní ìmọ̀ àwọn tó fẹ́ kó dá kó rọra, because òun ló mọ inside out ibẹ̀ yẹn, irú ibẹ̀. Ẹ mú ẹ o, Sultan of Sokoto àti Abdulsalam àtẹ̀yìn tó kù tẹ lọ ọbẹ̀ ò fún peace talk o. Wọ́n nígbà tó máa débẹ̀, kò sí nǹkan kan tó rí sọ. Wọ́n kàn ṣàròjọ rábà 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 rábà. Àwọn yẹn dẹ̀ sọ pé ẹwẹ́ máa lọlé, ọ̀rọ̀ ti kọjá level yẹn. Ogun tí Nàìjíríà bá fẹ́ gbé wá, àwọn ti ṣe tán láti ja ogun yẹn. Ibi táwa ń lọ nìyẹn o. Ó mọ̀ pé pipeline yẹn tí wọ́n ràn láti Nàìjíríà gba Niger, kì í ṣe Niger nìkan o. Láti Niger wọ́n rọ̀nù ẹ̀, àwọn ibi tó wọ yín lọ nìyẹn, wọ́n rọ̀nù ẹ̀ lọ Morocco. Nàìjíríà supply Morocco ní natural gas. Ẹ̀yọ́ Nàìjíríà run pipe láti Nàìjíríà, Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì ni ó, wọ́n run pipe yẹn, natural gas, wọ́n run ẹ̀gbà ti Niger, from Niger to Morocco. Ẹ rò, ẹ̀yin Nigerians, ẹ rò wípé fuel nìkan, crude oil nìkan lẹ fi make owó, àìmọye other mineral resources tẹ́ ẹ̀ ní gbọ́. Now, nígbà tí ọjọ́ 7 bá máa pé lọ́la báyìí, lálẹ́ ọ̀la, ta kàn ń gbọ́ ta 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 púù. Ẹ̀yin tí mọ̀ nǹkan tó ń dún mẹ́ẹ̀ gbúà ta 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 gbú gbú gbú. Àwọn arẹwà ti kígbe bọ́nú, ogun ti dé. Ẹ̀yin Yorùbá, àfìgbà tẹ́ fi ọ̀tẹ̀ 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 tẹ́ fi bàtàrà yín jẹ́. Mo sọ fún yín, mo ní ọ̀tẹ̀ àtẹ̀yìn rí. Tẹ́ ẹ bá bọ́nú ẹ̀ṣẹ̀ mi lọ́kì, ẹ rò pé rọ́ ni ó ti gbọ́n ìjájọ yín. Gbogbo ẹ̀yin ọba aládé, ìjòyè, gbogbo ẹ̀yin politician, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ ti bàbá yìí débi tó dé, ọ̀ọ́bì yín ó ti jọjá gbogbo wa. Yorùbá Nation lẹ lọ́kọ̀ǹgò bọ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ṣé gbogbo ẹ̀yin ọba àti gbogbo yín tẹ́ dìbò, tẹ́ ṣe everything fún tẹ́ ní kí bàbá Tinubu dandan kó máa lọ bẹ̀, ẹ̀yin gangan lẹ kógun ja ilẹ̀ Yorùbá? Torí bí wọ́n ṣe fẹ́ èyí tó fẹ́ bẹ̀rẹ̀ lọ́la báyìí, bí ó ṣe ní dénú Nàìjíríà, àwọn Arẹwà ti jáde o. Àwọn leaders, gbogbo organization tó wà ní under Arẹwà àtàrẹwà àti gbogbo northern leaders pátápátá náà ti mú gbẹta, wọ́n ti mú gbẹta. Wọ́n ti pe President Tinubu pé, "Ah, President Tinubu, má mà ṣe báyìí. Tó o bá lọ bẹ̀rẹ̀ lọ́la, tí o bẹ̀rẹ̀ tátàtàtàtà, tó o bá lọ bẹ̀rẹ̀ ogun pẹ̀lú àwọn ará Niger lọ́la abẹ́ anytime, Niger kankan lòun gbógun jà, ìwọ náà ti bẹ̀rẹ̀, ó ti fi ogun jà wọ́n ní North." A ní òtítọ́ ni, torí wọ́n jọ múlé tira wọn báyìí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá ń jí wa gbé, tó ń pa wá, tó ń ṣoríṣiríṣi, ibẹ̀ náà ti wá. Ṣé o ti wá rí reason why tá a ṣe ń pariwo Tí èmi látọ̀dọ̀ tèmi ṣe máa ń pariwo pé kí ló dé àwọn tó jẹ́ pé wọ́n ń jíyàn gbé, ìwà ẹ̀ṣẹ̀ burúkú, tán bá ti arrest wọn, wọn ò lè rí ẹyọ èèyàn kan báyìí. Ẹrí wọn kàn bring wọn to book láyé rí. Kàkà bẹ́ẹ̀, wọn á náwọn kó wọn lọ rehabilitation. Torí àwọn ọmọ Nìjẹ́ yẹn ni, àwọn family ex-president Buhari ni. Ẹ̀rí bí ex-president Buhari, torí ìyà ń jẹ wọ́n, for real, ìyà ń jẹ wọ́n. Àwa ni wọ́n, ìyà ń jẹ Nàìjíríà sí náà o, but àwa ni wọ́n wá fi make owó láti fi jẹun, láti fi live ní Niger. Ex-president Buhari dẹ̀ mọ̀, kò dẹ̀ bother láti ṣe anything sí i, torí wọ́n jẹ́ àwọn èèyàn tiẹ̀. Kò máì kí wọ́n pa gbogbo wa tán. Àìmọye ẹ̀mí ló ti sọ ọ̀nù báyìí, àìmọye tán ti jí gbé tí ilé wọn ti dáwóró, àìmọye àwọn tó kúrò ní abroad tán délé tán páyín, tí wọ́n jí wọn gbé tán tún pa wọ́n, tán gba ransom. Now, pipe, natural gas pipeline tí wọ́n run láti Nàìjíríà, tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà run through Niger lọ sí Morocco, tó fi ń supply àwọn ọ̀pọ̀lọpọ̀ ní ìlú òyìnbó ń bí ní ṣé o mọ̀ pé Niger náà gbé gbà, kì í ṣe pé direct to Morocco, Niger ni. Ìwọ náà máa expect o, tó bá ti bẹ̀rẹ̀ lọ́la yẹn, ta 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 tí gbogbo ẹ̀ ń sọ oríṣiríṣi language wọn, pipeline yẹn, Nigeria government, bàbá Tinubu, bóyá ẹ̀ mọ̀, pipeline yẹn, wọ́n á kọ́kọ́ bẹ́ dànù. Wọ́n á ṣe kí ni? Wọ́n á bẹ́ dànù, tó já sí wípé owó tẹ́ fi ń make ń bẹ̀ tó fi ń supply àwọn diaspora ń bí ní gas, kò ní sí gas tẹ́ máa supply. Ó dẹ̀ máa affect Europe. Owó epo, owó iná lọ sókè, many things á tún wọ́n gógógó. Àní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí àwa tá a sá wá sábúrò ìlú òyìnbó tán fi ń jẹ́ ìlú òyìnbó, Áfíríkà náà ti wá ń kó. Báwo la ṣe wá ń ṣe tó jẹ́ pàwọ́ ta ní nǹkan ọ̀tẹ̀ ọ̀tẹ̀ yìí ní gbogbo Áfíríkà, ọ̀tẹ̀ yìí ní. Ah! Àwọn òyìnbó gbọ́n o. Wọn ṣàfẹ́ kẹ́nu ẹnu Yorùbá, wọn fẹ́ kẹ́nu Áfíríkà kó rárá rárá rárá. Wọ́n ṣáà like pé kí gbogbo wa ká máa bára wa jà, forí ilé ìgbà ilé. Tó bá ti forí ilé ìgbà ilé nísìnyí, wọ́n ti pẹ́ tó ti ń ṣe. Ibi tá a wá bá dé ń sìn ni wípé wọ́n kúkú fẹ́ gbogbo ẹ̀, kí gbogbo tó ń rùn lẹ̀ kó kúkú tán. Áfíríkà á pín yẹlẹyẹlẹ. Ṣé kì í ṣe pé wọ́n tún fẹ́ wá ṣe kinní yẹn fún wa lẹ́lẹ́ẹ̀kejì báyìí? Bàbá Tinubu, ẹ ti bọ́ há. Simple language tí mo lè lò fún yín nìyẹn. Situation tẹ wá ń sìn, àní iṣẹ́ ẹ ọba rán ni níṣẹ́ ni yín báyìí. Situation yín, odò ọba kókò ṣe é kọlù, iṣẹ́ ọba ò ṣe é má jẹ́ ó ní situation tẹ wá ẹ̀. A sì pariwo tó fún yín pé ẹ má lọ. Ẹ̀yin tẹ́ wá sọ wípé Yorùbá Nation irọ́ ni, àwọn PDP kan ló kówó fún wọn, àwọn kan náà ń lò wọ́n, wọ́n ètí Tinubu ni, àwọn náà fẹ́ wá kógun já Yorùbá là. There are so many things tí ọ̀pọ̀lọpọ̀ yín ò wà wí ẹ̀ tẹ́ ẹ̀ mọ̀ rárá rárá rárá, tí èèyàn ò lè sọ lórí social media, tí èmi lọ́dọ̀ ti tèmi ń torí ẹ̀ pariwo, bàbá, kò lè work. Ẹ kúkú máa bọ̀, ká ẹ kúkú ká ẹ wá fún support. Ká ní bàbá Tinubu wá support Yorùbá Nation ni, ká ẹ wá jẹ́ the first president nínú Yorùbá Nation yẹn, wàláì, ayé á fún yín ní iyì, ọ̀run gan á dá iyì padà. Ah, iyì yín kẹ̀kẹ́kẹ́kẹ́ kàǹkàkàǹkà gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n máa ní. Eléyìí tẹ́ wá lọ ṣe ibi tẹ́ bára yín báyìí, ẹ̀yin ní o, ẹ̀yin lẹ padà kógun já ìlú Nàìjíríà, torí ECOWAS, kí ló dé tó ń dúró kán take kán sún ẹ̀yìn hìn kán tó choose chairman? Àti wípé ṣé èèyàn tó ṣẹ̀ṣẹ̀ join ló yẹ kí wọ́n fi ṣe chairman? Kí ló ṣẹlẹ̀ sí gbogbo àwọn tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀? Wọ́n rí yín nírìí wípé ọmọ iná láàárọ̀ síná, wọ́n wá fẹ́ fi yín kó fààyè nǹkan tó wà ńlẹ̀ yìí. Ibi tẹ́ ẹ wá bá dé sìn báyìí, kò sí situation kankan fún yín. Ẹ ti há, iwájú ò ṣeé lọ, ẹ̀yìn ò ṣeé padà. Ọ̀la ní ọjọ́ 7 tẹ́ fún nìjẹ́, ọ̀la ló máa ṣẹlẹ̀. Ẹ ti ní tí ò bá tí wọ́n bá ti ṣe kínní, ẹbẹ́ ti ní káwọn ọmọ ogun Nàìjíríà kí wọ́n lọ, wọ́n ti wà ní border báyìí, wọ́n ń dúró de call yín. Tó bá ti dalẹ́ ọ̀la tí wọ́n ṣe nǹkan tẹ́ni kọ́ ṣe, ó ti dandan ẹ̀ fún wọn ní go ahead kan lọ ṣe. Tó bá ti wá ṣe yẹn, Tó ń ṣe tàtàtà yẹn fún wọn níbẹ̀, àwọn yẹn, ṣé bàbá Tinubu, ẹ̀yin rò pé àwọn Nàìjíríà wá káwọ́rọ̀ báyìí, wọ́n á máa ṣe tàtàtàtàtà, wọ́n á wá máa wò? Ẹ̀dẹ̀rọ̀ pé àwọn ò ti múra, wọ́n sì ní àwọn president P, wọ́n ti wà lẹ́yìn wọn. Bàbá, àwọn arẹwà ní sí àwọn northern leader, ọ̀tẹ̀ ogun tẹ́ ẹ ṣe bí nǹkan tẹ́ ẹ gbìn sí, nǹkan tẹ́ ẹ plan sílẹ̀, orí yín ló padà dá sí ọ̀ọ́bí. Ṣebí ẹ̀yin northern lẹ ní, ẹ̀yin lẹni wọn Nàìjíríà, ẹ̀yin lẹ good, ẹ̀yin ni the best politician, you know, tẹ́ ẹ kú lọ́kùbọ̀. Ẹ ò tó bá jẹ́ pé ọ̀nà tọ́lọ́run fẹ́ fi sẹ̀sán oore fún yín náà lélẹ̀, ẹ jẹ́ a máa wo bí game ṣe fẹ́ lọ. Èyí tó kàn máa ń dùn mí bẹ̀ ni pé àwọn tí wọ́n ń ṣe bí wèrè tán jẹ́ adarí, àwọn politician òfò àtàdánù yìí, wọn ò ní rí nǹkan kan ṣe. Àwọn innocent soul ló tún máa jìyà ẹ̀ náà tó ní wàhálà tó wà lẹ̀. Tẹ́ bá ti wá ṣe kinní yẹn fún wọn ní Níjẹ̀, àwọn northerner ti mọ̀ wípé àwọn ló máa kọ́kọ́ kàn kó tó máa kan south. Of course, ó máa kan south, ó máa kan south. Ọ̀rọ̀ tó bá ti dé bójú, ó ti dé bámú. Ìwọ àtẹ̀mí jọmọ̀ náà. Ẹ bàbá Tinubu, àwọn northern leader, wọ́n ní kẹ́ ẹ má lọ gbé ogun ìjà bá àwọn ará Nìjẹ̀, kẹ́ fi wọ́n lẹ̀, torí tẹ́ ẹ bá gbé ogun ìjà tí wọ́n, àwọn lẹ̀ ń declare ìjà fún. Àwọn àti Nìjẹ̀ náà jọ mú létílé tán, jọ ń jíra wọn gbé, tán jọ ń ṣe ẹrí bó ṣe ń jí wọn gbé, tán jọ oríṣiríṣi. Tán bá dẹ̀ ti affect wọn, tó ti ta sí wọn ní North bẹ́ẹ̀, ẹ̀yin náà mọ̀rọ̀ àwọn North, wọ́n mọ̀ pé wọn ní dájú àwọn ní kọ́kọ́ náà, ó di dandan ó máa wá sí south. So ogun gan tí gbogbo yín wá pariwo, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ní Yorùbá Nation fẹ́ gbé wá, ṣé ti wá rí pé Yorùbá Nation ò pariwo ogun? Ṣe rí ibi tí gbogbo ẹ̀ ti wá ṣẹlẹ̀? Èèyàn gan tẹ́ wá sọ wípé I hate, tí àfẹ́ kó débẹ̀, ẹgbẹ́ kan àwo kan, òun gangan, ìyẹn bàbá Tinubu, àwọn gan náà wá fẹ́ gbé ogun yẹn wá bá yín báyìí, ó sì ti délé. Ẹ kú ti yín o, ẹ pẹ̀lẹ́ o, ẹ̀rọ ń jẹjẹ, ẹ̀rẹ́pọ̀ rà, ogun tún wá kànlẹ̀kùn yín ọ̀ọ́bì orí ọ̀kẹ́rẹ́ gbogbo yín láwo bàbá wí fọ́mọ ẹni agbọ́. Yorùbá Nation ṣiṣẹ́. Ẹ̀yin warriors nínú Yorùbá Nation, ẹ pẹ̀lẹ́, ẹ kú fọmọ ènìyàn ṣe. Mo kí yín, mo kí yín. Gbogbo original campaign òtítọ́ àti lódodo, mo máa kí yín pátápátá o. Ẹ́ àṣìṣe, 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 àròjọ, rojọ́, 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 àṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, ṣe gbogbo ẹ̀, kí ọ̀rọ̀ yẹn kó lè yé yín. À ń pẹ́ sọ ṣoríṣiríṣi, ẹ̀ gbọ́ èyí tó wá ṣẹlẹ̀ yìí báyìí. Àní kí ló dé tí wọ́n ń dúró de bàbá Tinubu? Kí ló dé tán ti ṣe kí bàbá Tinubu tó débẹ̀? Tán dáwọ́, wọ́n mọ̀ọ́mọ̀ dáwọ́ ogun yẹn dúró de bàbá Tinubu, torí òun ni wọ́n fẹ́ fi sọ orí ẹ̀. Àbẹ́yìn orí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn nìyẹn. Àwọn ECOWAS, àwọn support àwọn international community against àwọn Áfíríkà tiwọn. Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀ pé wàhálà ń ṣẹlẹ̀ yìí, ǹjẹ́ ìtì ẹ̀ ti rí any country láfíríkà gan, àbí àwọn tó ń support wọn ní diaspora, kí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ nípa àwọn masses Nìjẹ́, àwọn Nigerian, kí wọ́n sọ̀rọ̀ nípa àwọn pé òkè òun ọ̀rọ̀ oúnjẹ jẹ, òkè kí nìkan tẹ́ fẹ́ gangan? Ṣé ta bá ti ṣe àwọn nǹkan tẹ́ fẹ́, ṣé kò ní sí wàhálà? Ṣe máa return àwọn president or whatever whatever? Kò síyàn kankan tó bother nípa the masses tí ìyà ń jẹ gangan gangan, nǹkan tí wọ́n yẹn tó ń affect gangan, kí o lè mọ̀ wípé kò sí politician kankan tó ń bọ̀ nítorí títí ẹ or cares for you. You must má jẹ́ sọ torí YouTube. Ìwọ ló gọ̀ jù láyé, ìwọ ló dìdìrìn jù tó ò ń jà fún politician, politician, ìwọ ń jà fún politician. Politician ò lọ́rùn wọn ò kí ẹ, ìyá wọn ò jọ wọn lójú. Ẹbí ṣán kí ló kàn wọ́n? Ọmọ bó bá jọmọ ló kàn tó fẹ́ lò kó lè pè wọn, wá lọ ọmọ wọn kò kàn wọ́n. Gbogbo bí ìjà Nìjẹ́ ta ti pariwo láti jọjọ́ yìí, jẹ́ rí ẹnikẹ́ni kó tiẹ̀ sọ̀rọ̀ nípa àwọn èèyàn Nìjẹ́ tí ìyà ń jẹ gangan? Kí ló dé tó jẹ́ pé gbogbo African leaders àti European leaders tí wọ́n ń sọ̀rọ̀ pé kinní kan, tí ò sí anybody tó kí ẹ̀ nípa àwọn masses wọn bẹ̀? Àwọn tí wọ́n torí ẹ̀ tó ṣe hijack government gangan, problem yẹn, nobody tó ever think. Bàbá Tinubu, ẹ̀yin kò rò wípé ok, kí ni nǹkan tó ṣẹlẹ̀ tán fi hijack government mọ́ lọ́wọ́? Ok, ṣé ta kó o kẹ́ ẹ sọ pé ok, kẹ́ ẹ negotiate, ṣé ta bá ti ń ṣe àwọn kinní yẹn o bọ̀bọ̀, àwọn gan ti mọ̀ pé irọ́ lẹ̀ ń pa. Politician promise ẹ, ìwọ wá lọ ń believe láwọn. Àwọn gan bá bá promise ara wọn, wọn wà òkè, wọ́n á fail.
Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù. Àlàyé pọ̀, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ò yí ọ̀pọ̀lọpọ̀ wa ó wà lẹ́ẹ̀. Ah, ah. Bàbá Tinubu, natural gas pipeline tẹ́ rán tí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà rán láti Nàìjíríà gba Niger lọ Morocco tẹ́ fi supply abroad, ṣé ẹ mọ̀ pé tẹ́ bá ti ṣe nǹkan tẹ́ fẹ́ lọ ṣe lọ́la yẹn, tàtàtàtà ó máa affect ẹ̀. Kì í ṣe yẹn nìkan, àwọn dẹ̀ ti ready fún yín. Ṣé mọ̀ wípé ẹ̀sùn Niger wọ́n súnmọ́ Nàìjíríà? There are so many things tó bind wa together. Gbogbo ẹ̀ làwọn náà máa cut pátápátá. Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan, ẹ rí nǹkan kan. Ṣé wọ́n sì jí yín gbé lẹ́ẹ̀kọ̀ọ̀kan ni? Nísìnyí ni àwọn Niger àṣẹ̀ṣẹ̀ wá ya ẹlẹ́fẹ̀ẹ́ tó bẹ́ẹ̀. Ẹ̀yin Yorùbá, wọ́n ń bọ̀ ní school, wọ́n á kó student lọ, wọ́n á máa wọlé lọ́sàn-án gangan báyìí ni. Kò sí nǹkan kan t' anybody máa ṣe, and you know it. Ẹ̀yin nǹkan tẹ forí ara yín pè òun lẹ gbàdá rí yẹn. Téèyàn bá bá yín sọ̀rọ̀ nígbà míì, kẹ́ máa gbọ́. Àfìgbà tẹ́ fọ̀tẹ̀ bá yí ara yín jẹ́, tẹ́ fẹ́ fi kó bára yín ṣẹ́kún. Ah, èmi ò fẹ́ wàhálà o. Yorùbá Nation wo? Èmi tí mo ṣẹ̀kọ́lé. Yorùbá Nation wo? Èmi tí mo ṣẹ̀ fẹ́yàwó, èmi tí mo ṣẹ̀ ra gold. Ọmọ mi ń kọ́ àgọ́ enjoy this one kọ́ máa kó Yorùbá Nation wọ́. Ẹ ti ẹ̀ dúró, ẹ̀yin ọba tẹ́lẹ̀ ìjọ Yorùbá Nation, how market àárín yín kẹ́ ẹ tí sọ̀rọ̀ o. Àbẹ́ ẹ̀ tí mọ̀ ẹgbẹ́ ti fẹ́ ẹ bàbá Tinubu ti fẹ́ lọ forí kó kíní tá à ń wí wálé. Ẹ̀yin náà rí bó ṣe ń lọ. Any moment from now, látọ̀la, ó jẹ́ ṣọ́ra ẹ̀kọ́ tó jáde, torí wọ́n lè jù láti Nìjẹ́, wọ́n á kàn jù á ṣe. Ẹ ti mọ kíní tí mò ń sọ yẹn, ibi tó bá jù, tó bá rán sí ẹ kàn gbọ́ ni igbó ló bá lọ, ẹni rẹ lọ. Ṣẹlẹ́fẹ̀ẹ́ gbọ́ ni àsìkò tẹ́ máa gbọ́n lélẹ̀. Ọlọ́run bá ń gbọ́, kò sì tí ì péjú o. Jẹ́ anything tó bá mọ̀ tó lè fi kú Yorùbá Nation movement, èyí tó kàn ń rí Yorùbá Nation tó nǹkan mọ́gi tó nǹkan is the only option. Kí ló rò wípé mo ṣe máa ń sọ wípé the last option and the only option òun ló ti ń rí yẹn? Lè jẹ́ tètè wá support ìwé náà, máa bá wọn rojọ́ kiri. Wọ́n ń jà ní, wọ́n fi ń powó ni. Ṣé organization tó ti rí àwọn màdàrú olè ọ̀lẹ́ àbíkọ́ òkú lábẹ́? Kò síbi tó ti fẹ́rù wọn kù. Ó ṣe jẹ́ àwọn yẹn nìkan lẹ rọṣọ mọ́, ẹ fi ti wọ́n lẹ̀. Yorùbá Nation lè kú láéláé o. Ẹ̀yin ìran Yorùbá, ẹ jẹ́ ká tètè dìde, ká tètè ní plan. Ẹ̀yin lọ́balọ́ba, níjòyè níjòyè, ẹ̀yin lẹ́tí bàbá Tinubu tẹ́tí síbi tó wà yìí báyìí. Bàbá Tinubu ti wà stranded báyìí o. Wọn ò mọ nǹkan tó yẹ kán ṣe o. Àwọn ECOWAS àti àwọn international leaders o, wọ́n ti fi wọ́n sí ẹ, wọ́n ti fi wọ́n ṣe pàṣán o. Àwọn ni wọ́n fẹ́ fi kófá tó wà lẹ̀ tó. That is only thing tí mo rí bẹ́ẹ̀. Kí ló dé tó ń dúró kí wọ́n di ìgbà tí bàbá Tinubu kọ́ tó máa ṣe wèrè tí wọ́n ń ṣe yìí? Bàbá Tinubu náà fẹ́ fi ṣe sacrifice gbogbo wàhálà tó wà lẹ̀. Bàbá Tinubu, bí àwọn tibẹ̀ yẹn bá ṣe ń bá yín jà, ẹ sì mọ̀ wípé ilé tẹ́ wà gan kò tòrò, kò sí anybody. Wàhálà tẹ́ sì ń kojú lọ́wọ́lọ́wọ́, ẹ tí ì rídìí fi jókòó gan, awẹ́ ìdí kan lẹ́ fi jókòó. Ẹ tún wá lọ títí yín sí eléyìí. Ó dọwọ́ yín o, ẹ̀yin lọ́balọ́ba. Ọba òní, ẹ wà lára wọn. Ẹ jẹ́ tètè lọ wá nǹkan ṣe. Kí lẹ ní mo sọ jàre? Kí ló fẹ́ sọ? Contribution tiẹ̀, bá mi drop ẹ̀ sábẹ́ fídíò yìí. Any moment from now, ẹ jẹ́ kó ní kálukú wa máa ready. Ọ̀la ló máa pé 7 days. Ah, hey, ó tí ì gbọ́. Má gbàgbé láti bá mi subscribe sórí YouTube channel yìí. Ire o.